Ọlọ́run fẹ́ gbàdúrà wa. Ọlọ́run ṣetán láti gbàdúrà wa. Kí là ń ṣe nínú àdúrà? À ń fi ara wa sí ipò láti gba ohun tí Ọlọ́run fẹ́ ṣe. Nítorí náà èèyàn kì í fi àdúrà yí Ọlọ́run lọ́kàn padà wípé mi ò fẹ́ ṣe kinní yìí o, ṣùgbọ́n torí pé ó ń gbàdúrà jẹ́ kí n yí padà láti ṣe fún un. Kó ń ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ nínú àdúrà nìyẹn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a yìn yín lógo, a gbórúkọ yín ga. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ fi fẹ́ wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tó pọ̀ lórí ayé wa. A dúpẹ́ nítorí àánú yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ẹ rán Jésù ọmọ yín láti kú fún wa àti láti dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá, láti fún wa ní ẹ̀mí yín. Olúwa, gbé orúkọ yín ga, wa yìn yín lógo. A wá gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, Olúwa, ẹ là wá lóye, ẹ ṣí wa ní òye, ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀, ẹ jẹ́ kí ìfẹ́ yín kí ó gbòòrò, kí ó kalẹ̀ ní ọkàn wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín, àmín lórúkọ Jésù Kristi. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Ẹ rántí pé ní àná, nínú ẹ̀kọ́ tàná, a sọ nípa àwẹ̀ àti àdúrà. A sọ nípa wípé Jésù sọ wípé nígbà tí ẹ bá ń gbàdúrà, ìgbà mìíràn ó sọ pé nígbà tí ẹ bá ń gba àwẹ̀. Ìyẹn ni pé a sọ wípé nǹkan tí Jésù retí wípé a ó máa ṣe ni. Lónìí a fẹ́ sọ̀rọ̀ nípa ìbùkún tó wà nínú àwẹ̀. Ìbùkún wà tó wà nínú àwẹ̀. Ẹ jẹ́ kí n sọ fún wa wípé tá a bá ń gbà àwẹ̀, kò ń ṣe wípé tí a bá gbà àwẹ̀ pọ̀ Ọlọ́run ò ní gbàdúrà. Rárá. Kì í ṣe Ọlọ́run ni àwẹ̀ nípa lé lórí. Àwa gangan ni àwẹ̀ ní ipa lé lórí. Bẹ́ẹ̀ ni. Ẹ rántí pé nínú àwọn ẹ̀kọ́ tá a ti ṣe kọjá, pàápàá jùlọ nígbà tá à ń ṣàlàyé àdúrà Olúwa, ọ̀kan nínú àwọn nǹkan tá a sọ nípa àdúrà ó ní wípé àdúrà jẹ́ ọ̀nà tí a fi ń fi ara wa sí ipò láti gba nǹkan tí Ọlọ́run fẹ́ fi fún wa. Ẹ má gbàgbé, ẹ jẹ́ kí n tún sọ. Tẹ́ ẹ bá ń kọ sílẹ̀, ẹ kọ sílẹ̀ báyìí lẹ́ẹ̀kan sí wípé àdúrà jẹ́ ọ̀nà tí a fi ń fi ara wa sí ipò láti tẹ́wọ́ gba ohun tí Ọlọ́run fẹ́ fún wa. Nítorí náà, ẹ wo bí a ṣe sọ̀rọ̀ nípa àdúrà yẹn. Ẹ rí i pé nǹkan kan wà tá a sọ. A sọ wípé àdúrà jẹ́ ọ̀nà tí a fi ń mú Ọlọ́run ṣe nǹkan tó jẹ́ wípé kò fẹ́ ṣe fún wa tẹ́lẹ̀. Ẹ rí i pé kò ń ṣe nǹkan tá a sọ pé àdúrà jẹ́ nìyẹn. Nítorí náà, nǹkan tọ́lọ́run ti fẹ́ ṣe ni, Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run ni láti fún wa ní nǹkan tá a tiẹ̀ ń béèrè gan lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n a nílò láti fi ara wa sí ipò láti gba nǹkan yẹn. Tó yẹ pé nǹkan tí ò fẹ́ yé wa ni. Nínú ẹ̀kọ́ tá a ti ṣe sẹ́yìn, mo ti ṣàlàyé fún wa, màá tún wá tún àlàyé yẹn ṣe torí àwa tó yẹ kí a ní àǹfààní láti gbọ́. Ẹ rò pé táwa náà bá fẹ́ fún èèyàn ní nǹkan láyé yìí, ẹni yẹn nílò láti fi ara rẹ̀ sí ipò láti ṣe, láti rí gbà lọ́wọ́ wa. Lóòótọ́ lóòótọ́ a fẹ́ ṣe nǹkan yẹn, ṣùgbọ́n nǹkan yẹn lè má di ṣíṣe tí ẹni yẹn ò bá fi ara rẹ̀ sí ipò láti tẹ́wọ́ gba nǹkan tá a fẹ́ ṣe fún un. Ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé Yorùbá fi máa ń sọ, wọ́n á ní pé ọmọ tó bá ṣípá nìyá ẹ̀ ń gbé. Lóòótọ́ ìyá fẹ́ gbé ọmọ, ṣùgbọ́n ọmọ náà, ọmọ náà gbọ́dọ̀ ṣípá, ó gbọ́dọ̀ ṣí apá sókè báyìí pé òun ṣe tán fún ìyá òun láti gbé òun. Nípa bẹ́ẹ̀, bí ìfẹ́ tí ìyá ní láti gbé ọmọ àti ṣíṣí apá tí ọmọ tó náà ṣí apá ló máa jẹ́ kí ọmọ yẹn di gbígbé fún ìyá yẹn. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ àdúrà rí. Ọlọ́run fẹ́ gbàdúrà wa. Ọlọ́run ṣetán láti gbàdúrà wa. Kí là ń ṣe nínú àdúrà? À ń fi ara wa sí ipò láti gba ohun tí Ọlọ́run fẹ́ ṣe. Nítorí náà èèyàn kì í fi àdúrà yí Ọlọ́run lọ́kàn padà wípé mi ò fẹ́ ṣe kinní yìí o, ṣùgbọ́n torí pé ó ń gbàdúrà jẹ́ kí n yí padà láti ṣe fún un. Kó ń ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ nínú àdúrà nìyẹn. Nǹkan tó ń ṣẹlẹ̀ nínú àdúrà ni pé Ọlọ́run wò pé mo fẹ́ ṣe kinní yìí, ọmọ yìí dà, ọmọ yìí dà, níbo ló wá wà? Àdúrà la fi ń sọ wípé Olúwa mo wà ń bí, Olúwa èmi rè, Olúwa mo ṣe tán, mo ṣe tán, mo ṣe tán. Tọ́lọ́run ó sì fún, tọ́lọ́run ó sì fi lé wa lọ́wọ́. Nǹkan tí àdúrà túmọ̀ sí nìyẹn. Nítorí náà, ta ni àdúrà ń nípa lé lórí? Àwa ni.
Ìyẹn ni pé ó ń jẹ́ kó ń fi wá sí ipò láti gba nǹkan tọ́lọ́run fẹ́ ṣe fún wa. Nǹkan tí ààwẹ̀ ń ṣe náà nìyẹn. Ààwẹ̀ náà, àwa náà ló nípa lé lórí. Ọlọ́run ò ní wò wípé, torí nǹkan tẹ́lómi máa ń rò lọ́kàn rẹ̀ ni pé ààwẹ̀ òun lòun ó fi convince Ọlọ́run, ẹ jẹ́ kí n lo èyìn òyìnbó yẹn, lòun ó fi convince Ọlọ́run pé Ọlọ́run, à mo serious o, hey, níbí báyìí àní mo fẹ́ ta tán síbẹ̀ ni. Ọlọ́run, mo ti ṣe tán láti ẹni sùúrù. Kò ń ṣe Ọlọ́run la fi ń convince. Tọ́lọ́run wà wípé, ah, ó rí bóbi tí ń pa ọmọ yìí látọjọ́ yìí ni, ah, ebi ti pátó, ìyá ti jẹ́ ọ́ náà tó jẹ́ àkókò ó jẹ́ adáhùn àdúrà ẹ jàre. Kò ń ṣe nǹkan tọ́lọ́run ń ṣe nìyẹn o. Àwa ní àwẹ̀ ní ipa lé lórí, nítorí pé àwẹ̀ náà ó máa ń ràn wá lọ́wọ́ láti lè gba nǹkan tí Ọlọ́run ṣe tán àti fúnni ni. Iṣẹ́ tí àwẹ̀ ń ṣe nìyẹn. Ẹ jẹ́ á ka Bíbélì. Ẹ jẹ́ á lọ sí ìwé Mátí orí 6, ìwé Mátí orí 6 ẹsẹ̀ 18. A fẹ́ sọ nípa ìbùkún tó wà nínú àwẹ̀. Ó ní kí ìwọ má ṣe farahàn fún ènìyàn pé ìwọ ń gbà àwẹ̀, bí kò ṣe fún bàbá rẹ tí ó ń bẹ ní ìkọ̀kọ̀. Bàbá rẹ tí ó sì ríran ní ìkọ̀kọ̀ yóò san fún ọ ní gbangba. Ẹ wo nǹkan tí Jésù sọ. Ó ní pé má ṣe farahàn fún àwọn èèyàn pé ò ń gbà àwẹ̀. A ti sọ nípa ẹ̀ ní àwọn ẹ̀kọ́ tá a ti ṣe sẹ́yìn wípé kò ń ṣe pé èèyàn gbọ́dọ̀ mọ̀ pa ń gbà àwẹ̀ ní nǹkan tí Jésù ń sọ. Ó ní wípé a gbọ́dọ̀ mú gẹ́gẹ́ bí èròǹgbà wa láti máa fi hàn fáwọn èèyàn pé èmi mò ń gbàwẹ̀ o, àá máa fẹ́ fún anújà, mo ti ń gbàwẹ̀ láti bí ọjọ́ bíi mélòó kan kan sáà lè máa mọ̀ wípé àwọn eléyìí ẹni ẹ̀mí ni wọ́n, àwọn eléyìí lé o. Ó ní pé tí wọ́n bá ti ń ṣe bẹ́ẹ̀ fún wa, á ti gba èrè wa nìyẹn. Ṣùgbọ́n ẹ wá wo nǹkan tí Jésù sọ. Ó ní pé bàbá rẹ tí ó rí ọ ní ìkọ̀kọ̀, tí ó rí ọ ní ìkọ̀kọ̀. Ìkọ̀kọ̀ yẹn kò túmọ̀ sí pé ẹnikẹ́ni ò mọ̀. Mo ti ṣàlàyé yẹn fún wa. Ṣùgbọ́n ó jẹ́ nǹkan tí à ń ṣe gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan tó kí àwa la mọ̀ sí. Àwa la mọ̀ sí ò túmọ̀ sí wípé bóyá tá a bá jẹ́ baálé ní ìsìn tá à ń gbàwẹ̀ wípé àyálé ilé ò ní mọ̀. Kò ń ṣe nǹkan tó túmọ̀. Àwọn èèyàn lè mọ̀ láàárín wa, ṣùgbọ́n ìpinnu wa láàárín àwa àtọlọ́run ní àwẹ̀ àtàdúrà yẹn ló wà. Ìyẹn ló ń sọ fún wa pé ìkọ̀kọ̀, bàbá rẹ tí ó rí ọ ní ìkọ̀kọ̀ yóò san fún ọ ní gbangba. Èyí tó jẹ mí lógún jù ń bẹ nínú gbólóhùn yẹn gangan ni pé nígbà tí Jésù sọ pé bàbá rẹ yóò san fún ọ ní gbangba, a jẹ́ wípé èrè kan wà tó wà nínú àwẹ̀ nìyẹn. Torí pé kí ni Ọlọ́run ó san fún wa ní gbangba tó sọ pé ó ní yóò san fún wa ní gbangba? Kò sọ pé yóò san fún wa lọ́jọ́ ìdájọ́ tàbí ní ìkẹyìn ayé yìí, kò sọ bẹ́ẹ̀. Ó ní ní gbangba ni yóò ti san fún wa. Ẹ jẹ́ á wo àpẹẹrẹ ibì kan tí Jésù Kristi ti mẹ́nu bà ilé. Ẹ jẹ́ á wo ìwé Mátíù yìí kan náà ní orí 17, ká wo ìtumọ̀ tàbí àpẹẹrẹ ìgbà tó jẹ́ wípé Jésù sọ nípa kí Ọlọ́run ó san èrè tó wà nínú ààwẹ̀, kó san fún yàn ní gbangba. Ẹ jẹ́ á wo ìwé Mátíù orí 17, ẹsẹ̀ 20 sí ẹsẹ̀ 21. Ó ní Jésù sì wí fún wọn pé nítorí àìgbàgbọ́ yín ni. Lóòótọ́ ni mo sáà wí fún yín, bí ẹ̀yin bá ní ìgbàgbọ́ bí wóró irúgbìn mustadi, ẹ̀yin ó wí fún òkè yìí pé sí níhìn yìí, lọ sí ọ̀hún, yóò sì sí. Kò sì sí nǹkan tí ẹ kì yóò lè ṣe. Ṣùgbọ́n irú èyí kì í jáde lọ bí kò ṣe nípa àdúrà àti ààwẹ̀. Jésù sọ nípa nǹkan tí ó yẹ kí wọ́n ó ṣe, nǹkan tí ó ṣeé ṣe fún wọn láti ṣe ní ẹsẹ̀ 20. Ní ẹsẹ̀ 21, ó wá sọ nípa bí wọ́n ó ṣe rí i pé nǹkan yẹn di ṣíṣe nípasẹ̀ wọn. Kí ni nǹkan tó sọ wípé wọ́n lè ṣe? Ó sọ fún wọn, ó ní pé tí wọ́n bá ní ìgbàgbọ́, ó ní pé wọ́n ó pàṣẹ fún òkè wípé kó sídìí, kó lọ sínú òkun, wípé yóò sì rí bẹ́ẹ̀, kò sì sí ohun kan tí wọn kì yóò lè ṣe. Òkè níbẹ̀ yẹn, kí ló túmọ̀ sí? Ó túmọ̀ sí ìdojúkọ tàbí ìṣòro. Ó ní òkè túmọ̀ sí. Ó wá ń sọ wípé kò ń ṣe pé wọn ó gbàdúrà sí Ọlọ́run wípé Ọlọ́run, òkè leléyìí, Olúwa o, bá wa bẹ́sù wí, Olúwa o, bá wa tán ìṣòro yìí. Rárá o. Ó ní tí wọ́n bá rí àwọn ìdojúkọ yẹn, wọn ò ní sọ fún Ọlọ́run. Kí ni nǹkan tí wọ́n ṣe? Wọ́n ó pàṣẹ fún òkè. Kò sọ pé ẹ pàṣẹ fún Ọlọ́run tàbí ẹ sọ fún Ọlọ́run, ẹ ó pàṣẹ fún òkè. Ìyẹn ni wípé àṣẹ yóò wà lẹ́nu wọn. Tí wọ́n tó bá sọ pé wọ́n ó pàṣẹ, ẹni tí ò àṣẹ, ẹni tí ò bá láṣẹ lẹ́nu ò ń pàṣẹ. Ẹni tó bá yẹ pé ọ̀rọ̀ rẹ̀ ó jẹ́ ọ̀rọ̀ lásán kò ń pàṣẹ. Ẹni tó bá yẹ pé kò sí nǹkan tó sọ, kò sí nǹkan tí ó gbàgbé jáde, kò ń pàṣẹ. Ìyẹn ni wípé wọ́n ó ní àṣẹ lẹ́nu láti lè sọ fún òkè, kò ń ṣe láti lè wí fún Ọlọ́run, láti lè wí fún ìdojúkọ tàbí ìṣòro tàbí ohunkóhun tó bá jẹ́ ìpèníjà tí wọ́n bá dojúkọ. Wọ́n ó lè pàṣẹ wípé kó pòórá tàbí kó kúrò níwájú àwọn. Ó ní wípé kò sí ohunkóhun tí wọn kì yóò lè ṣe. Tá a bá sọ wípé èèyàn lè, tá a bá pé ẹnìkan wà tó lè ṣe ohunkóhun, àwa náà mọ̀ pé Ọlọ́run là ń bá wí. Kì í ṣe èèyàn ni a máa ń fìyẹn ṣàpèjúwe pé ẹni báyìí lè ṣe ohunkóhun. Nítorí náà agbára Ọlọ́run ni agbára tó lè ṣe ohunkóhun. Nǹkan tí Jésù wa ń sọ fún wọn bẹ́ẹ̀ ni pé wọ́n ó ní ààyè láti rìn nínú agbára Ọlọ́run, torí Ọlọ́run ni ẹni tó jẹ́ wípé kò sí nǹkan tó ṣòro ó ṣe fún. Ó sọ pé tí wọ́n bá ní ìgbàgbọ́. Nínú Bíbélì oríṣiríṣi nǹkan la lè lo ìgbàgbọ́ fún. Ìgbàgbọ́ a máa ń lò fún àwọn nǹkan téèyàn nílò láti ṣe, ìgbésẹ̀ téèyàn nílò láti gbé láti dẹni ìgbàlà. A máa ń lò ìgbàgbọ́ fún. Bíbélì sọ pé oore ọ̀fẹ́ ni a fi gbà yín là nípa ìgbàgbọ́. Nítorí náà ìgbàgbọ́ wà tó jẹ́ pé téèyàn bá gba ìhìnrere Kristi tó bá gbọ́, tóèyàn bá gbàgbọ́, yóò lè di ẹni ìgbàlà. Ìgbà míì wà tó jẹ́ pé a máa ń lo ìgbàgbọ́ fún òye tàbí ìmọ̀. Bíbélì sọ pé mo wí fún olúkúlùkù tó wà nínú yín kí ó má ṣe ro ara rẹ̀ ju bí ìwọ̀n ìgbàgbọ́ rẹ̀ ṣe rí lọ. Ìgbàgbọ́ nínú ẹsẹ̀ yẹn nínú ìwé Róòmù orí 12 ni mo sọ yẹn. Ìyẹn ó ní í ṣe pẹ̀lú òye. Nítorí náà wọ́n sọ pé ìgbàgbọ́, ṣùgbọ́n oríṣiríṣi nǹkan ni wọ́n ń tọ́ka sí. Ṣùgbọ́n nínú ẹsẹ̀ tá à ń ṣàlàyé yìí, wọn ò tọ́ka sí ìgbàgbọ́ fún ìgbàlà, wọn ò tọ́ka sí ìgbàgbọ́ tó ń túmọ̀ sí òye. Ọ̀rọ̀ nǹkan mìíràn wà tá a máa ń lo ìgbàgbọ́ fún. Nǹkan tá a tó máa ń lo ìgbàgbọ́ fún ni ìgboyà. Eléyìí ìgboyà ló ń sọ. Ó ń sọ wípé tí ẹ̀yin bá ní ìgbàgbọ́ bí gbóró irúgbìn mustadi, ìyẹn ni wípé ìgboyà téèyàn máa ń ní tó jẹ́ pé èèyàn ò ní sí iyèméjì, iyèméjì ò tiẹ̀ ní wá sínú ọpọlọ èèyàn. Ẹ rí i pé ní ìsìn téèyàn kan bá bá mi ní ìsìn tó sọ pé, à, ǹjẹ́ ọkùnrin ni ọ́ tàbí obìnrin ni ọ́? Tí mo sọ pé, à, ò ríran ni, ṣebí ọkùnrin ni mí. Tó bá sọ pé rárá o, ó ń sọkùnrin o, àlóbìnrin ni ọ́. Ṣe ìpín mi náà ní máa ṣiyèméjì pé, à, àbóbìnrin ni mí ni? Nítorí mi ò ní ṣiyèméjì, ẹ mọ̀ díẹ̀, torí kó dá mi lójú sáká wípé ọkùnrin ni mí. Bẹ́ẹ̀ ni irú ìgbàgbọ́ tí Jésù ń sọ o. Ó ní wípé tí wọ́n bá ní ìgbàgbọ́, irú ìgbàgbọ́ tí ò níyèméjì nú, irú ìgbàgbọ́ tí ò níyèméjì nú yẹn tí ò ṣeé ṣe láti ṣiyèméjì, ìgbàgbọ́ tó dáni lójú sáká, ìgboyà ni. Nítorí náà ìgboyà ni nǹkan tí Jésù Kristi ń sọ yẹn. Ó wá sọ ọ̀nà láti rírú ẹ̀, torí ó sọ wípé téèyàn bá nírú ẹ̀, ó ní kò sí nǹkan téèyàn kojú tí yóò ní ṣeé ṣe. Bó o lèyàn ó ṣe wá rírú ẹ̀, ó sọ ní ẹsẹ̀ 21, ó ní ṣùgbọ́n irú èyí kì í jáde lọ. Kí ni nǹkan tó ń jáde lọ? Àṣẹ. Ó sọ pé irú èyí kì í jáde lọ bí kò ṣe nípa àdúrà àti ààwẹ̀. Ṣe rí àdúrà àti ààwẹ̀ yẹn, nǹkan tó ń mú wá òun ni wípé èèyàn lo àkókò láti fara ẹ̀jìn fún Ọlọ́run nínú wípé ó ń gbà ààwẹ̀, ó ń gbàdúrà. Ṣe ìpá àwa Yorùbá náà máa ń sọ, a sọ pé tí wọ́n bá pẹ́ lára ọṣẹ, ó máa ń dọṣẹ ni. Bẹ́ẹ̀ náà ni téèyàn bá ní ìbáṣepọ̀, téèyàn bá ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run nínú àdúrà, agbára Ọlọ́run ó ràgàbò yàn débi wípé ìgboyà, a ó bẹ̀rẹ̀ sí ní ìgboyà àti ìgbẹ́kẹ̀lé nínú agbára Ọlọ́run, débi wípé nígbà tí a bá ní àwọn ìdojúkọ kan, kò ń ṣe pá ṣẹ̀ṣẹ̀ máa gbàdúrà nígbà yẹn, a ó lè pàṣẹ jáde nítorí pé a ti lo àkókò wa nínú àdúrà. Àwọn nǹkan yẹn ní nǹkan tí Jésù ń sọ wípé bàbá rẹ tó rí ọ ní ìkọ̀kọ̀ yóò san fún ọ ní gbangba. Sẹ́yìn pé ní gbangba àwọn èèyàn wà ń bẹ̀, yẹn ni pé yóò san fún ọ lórí nǹkan tó yẹ pé àwọn èèyàn lè fojú rí tí wọ́n lè mọ̀, Ọlọ́run ó san fún ọ. Ṣùgbọ́n wọn ò ní rí ọ nígbà tó bá ń gbà àwẹ̀ tó ń gbàdúrà.
Nítorí náà ó ń sọ fún wa wípé tá a bá ṣe àwọn nǹkan yẹn, tá a ṣe ní ti arí mi, tá a ṣe nítorí àwọn ènìyàn, tá a sì fi ọkàn wa ṣe, tá a farajìn fún, àwọn èèyàn ò nílò láti mọ̀ wípé à ń gbàdúrà. Àwọn èèyàn ò nílò láti mọ̀ pé à ń gbà àwẹ̀. A nílò láti máa sọ fún ẹ pé èmi tẹ̀ ń wò yìí, èmi ò kẹ̀rẹ́ náà àwẹ̀ o. Kò ń ṣe ìyẹn láà máa sọ fáwọn èèyàn. Nǹkan tí àwọn nǹkan yẹn ń ṣe nínú ayé wa, bá a ṣe ní àṣẹ láti pàṣẹ kí àwọn nǹkan tí a fẹ́ ó sì ṣẹlẹ̀ nínú ayé wa, àwọn nǹkan tó jẹ́ wípé wọ́n ó rí nìyẹn tí wọ́n fi máa béèrè pé, ah, ẹni yìí nǹkan kan yàtọ̀ nípa tiẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ní Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.